Nínú ìròyìn wa, wọ́n ti ta àsíá ní ìdajì láti bu ọlá fún ọ̀gágun iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà tó papòdà bí ààrẹ Buhari ṣe gbàlejò àwọn ìgbìmọ̀ gómìnà lórílẹ̀-èdè yìí. Àwọn jàǹdùkú ti dáná sun iléeṣẹ́ àjọ elétò ìdìbò léyìí tí ó kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra. Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ la mú wá fún yín láti iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ayọ̀adé Elégbèdé lóníròyìn. Ààrẹ Muhammadu Buhari ni ó ti ṣe àpèjúwe ìpapòdà ọ̀gágun iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà Ibrahim Attahiru pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ológun orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí èyí tí ó kọni lóminú lọ́pọ̀lọpọ̀, tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìfàsẹ́yìn fún ìgbógun ti ìwà sùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Buhari ni ó sọ èyí di mímọ̀ nígbà tí ó ń gba àlejò ìgbìmọ̀ àwọn gómìnà ní orílẹ̀-èdè yìí léyìí tí wọ́n ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ilé-iṣẹ́ ààrẹ léyìí tó kalẹ̀ sílùú Àbújá.
Ìpàdé aláṣẹ Muhammadu Buhari pẹ̀lú àwọn ìgbìmọ̀ àwọn gómìnà ló dá lórí àbẹ̀wò ìbánikẹ́dùn fún àwọn olórí ológun ọ̀gágun Ibrahim Attahiru àti àwọn 10 mìíràn wọ́n pàdánù ẹ̀mí wọn lọ́jọ́ Ẹtì tó kọjá, tó mú ìfàsẹ́yìn bá ọ̀rọ̀ ológun orílẹ̀-èdè yìí àti gbígbógun ti àwọn agbésùmọ̀mí, ìyẹn ìṣòkọkú ẹ̀dá tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Aláṣẹ Muhammadu Buhari nígbà tí ó ń kí àwọn àlejò náà káàbọ̀ sọ fún àwọn gómìnà náà pé ikú àwọn akọni ọ̀hún báni lábo àti pé yóò mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n kí wọ́n má mikàn, orílẹ̀-èdè yìí yóò bọ́ lọ́wọ́ ìṣòro náà. Alága ìgbìmọ̀ àwọn gómìnà ní ilẹ̀ Nàìjíríà tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Fáyẹmí tó léwájú àwọn akẹgbẹ́ rẹ̀ sọ fún aláṣẹ pé ìṣẹ̀lẹ̀ náà bá wọn ní òjijì àti pé inú àwọn dùn pé aláṣẹ Muhammadu Buhari ti fi ọkàn àwọn ẹbí àti àwọn ọmọ orílẹ̀-èdè yìí lọ́kàn balẹ̀ pé ẹbí àwọn tí ó dolóògbé náà ní orílẹ̀-èdè yìí yóò bójútó tí wọn yóò sì dáàbò bò wọ́n. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Bákan náà ẹ̀wẹ̀, ààrẹ Muhammadu Buhari ni ó ti pàṣẹ rẹ̀ wípé kí wọ́n ta àsíá orílẹ̀-èdè yìí ní ìdajì káàkiri àwọn iléeṣẹ́ ìjọba àti aládàáni léyìí tó wà jákèjádò orílẹ̀-èdè yìí bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé ọjọ́ 24 oṣù tá a wà nínú rẹ̀ yìí títí di ọjọ́ 26 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ẹni tí ó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ Boss Mustapha ni ó sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde kan léyìí tí ó fi léde, tí ó sì sọ di mímọ̀ wípé irúfẹ́ àṣẹ báyìí ni wọ́n pa lójúnà àti yẹ olóògbé ọ̀gágun ti iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Ibrahim Attahiru pẹ̀lú àwọn 10 mìíràn sí. Gẹ́gẹ́ bí ó ti sọ síwájú sí ó wípé ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí ló jẹ́ èyí tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa ṣèrántí rẹ̀. Bákan náà ẹ̀wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìjọba àti aládàáni léyìí tí ó kalẹ̀ sí ìlú Ìlọrin tí ṣe olúìlú ìpínlẹ̀ Kwara ni wọ́n ta àsíá wọn ní ìdajì lójúnà àti yẹ olóògbé ọ̀gágun ti iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ogun orílẹ̀-èdè yìí sí. Akọ̀ròyìn wa Raliat Ibrahim ni ó jábọ̀ ìròyìn náà, ẹ gbọ́ síwájú sí i látẹnu Ṣèyí Ògúnbáyọ̀.
Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó yọrí sí ikú ọ̀gá pátá fún ikọ̀ ológun orílẹ̀-èdè yìí àti àwọn 10 mìíràn, aláṣẹ Muhammadu Buhari ti pàṣẹ pé kí àsíá orílẹ̀-èdè yìí di èyí tí wọ́n ta dé ìlàjì láti bọlá fún àwọn ọ̀gágun ọ̀hún fún ẹ̀mí ìfaraẹnirúbọ wọn fún orílẹ̀-èdè yìí. Àyẹ̀wò fi hàn pé ọ̀pọ̀ iléeṣẹ́ ìjọba àti ti aládàáni ní ìlú Ìlọrin tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Kwara fi hàn pé àwọn díẹ̀ ló tẹ̀lé àṣẹ náà nígbà tí àwọn mìíràn kò tẹ̀lé àṣẹ náà rárá. Àwọn ènìyàn sọ pé títa àsíá wálẹ̀ dé ìdajì ló jẹ́ àmì ìbọlá fún àwọn tó dolóògbé ọ̀hún kí wọ́n sì máa rántí ẹ̀mí ìfarajìn wọn fún orílẹ̀-èdè yìí. Wọ́n ní ó ṣe pàtàkì kí wọ́n máa bọlá fún àwọn tó kú nítorí orílẹ̀-èdè yìí nígbà gbogbo, kí ó sì fi hàn pé orílẹ̀-èdè yìí nífẹ̀ẹ́ wọn àti àwọn ẹbí wọn. Níbàámu pẹ̀lú àkọsílẹ̀ tí akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí Boss Mustapha fi léde, ó sọ pé títa àsíá wálẹ̀ ọ̀hún yóò wáyé láti ọjọ́ Ajé ọjọ́ 24 oṣù karùn-ún títí di ọjọ́rú ọjọ́ 26 oṣù karùn-ún ọdún yìí. Lára àwọn tó tẹ̀lé àṣẹ ọ̀hún ní ibùdó ológun tó wà ní ìlú Ìlọrin tí wọ́n kéde ìsinmi lẹ́nu iṣẹ́ láti bọlá fún àwọn akọni tó dolóògbé ọ̀hún nínú sísin orílẹ̀-èdè wọn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Àwọn jàǹdùkú kan ni wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn àjọ INEC ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n sì ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú. Akọ̀ròyìn wa Nwabufo Nwoye ló wà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ó sì jábọ̀ ìròyìn náà, ẹ gbọ́ síwájú sí bákan náà látẹnu Ṣèyí Ògúnbáyọ̀.
Àwọn jàǹdùkú ọ̀hún tó fọ́ ògiri ọgbà wọlé tí wọ́n sì hùwà láabi dídá iná sun ọgbà àjọ elétò ìdìbò INEC, ìyẹn níbi ti ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n kó àwọn ohun èlò àjọ náà sí ni wọ́n dáná sun àwọn ọkọ̀ àti ẹ̀rọ amúnáwá tí ó sì jóná lúlú. Ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, Chris Owólabí, tó wá síbi ìṣẹ̀lẹ̀ náà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé àwọn tó kọlu iléeṣẹ́ àjọ elétò ìdìbò INEC ọ̀hún ni wọ́n ti rí ọkọ̀ mẹ́ta, àwọn ìbọn àti ọta gbà lọ́wọ́ àwọn jàǹdùkú ọ̀hún èyí tí wọ́n kó dà sílẹ̀ bí wọ́n ti nà pápá bora. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún wá sọ pé ọwọ́ kò tí ì tẹ ẹnikẹ́ni nínú àwọn jàǹdùkú ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé ìwádìí ń lọ lọ́wọ́. Ọ̀gá àgbà àjọ INEC ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra, ọ̀jọ̀gbọ́n Nwachukwu Orji, sọ pé àwọn ohun èlò àjọ náà tó ṣe kókó pàtàkì kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ àti pé ohun gbogbo ti wà lábẹ́ ìdáàbòbò báyìí. Àwọn jàǹdùkú ọ̀hún ló tún tẹ̀síwájú láti kọlu ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti Anambra níbi tí ìgbìyànjú wọn láti dáná sun iléeṣẹ́ ọlọ́pàá náà ti já sí pàbó. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Ìjọba ìpínlẹ̀ Cross River ni ó ti ṣe lálàyé wípé ó pọn dandan fún àwọn aláboyún láti máa lọ sí àwọn ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba, pàápàá èyí tí ó bá ní ìfòǹtẹ̀lù ti ìjọba lákòókò tí wọ́n bá fẹ́ rọbí. Akọ̀ròyìn wa Paul Abel ló jábọ̀ ìròyìn wípé ọ̀rọ̀ àmọ̀ràn yìí ni ó wáyé nígbà tí wọ́n ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí bí wọn yóò ṣe mú ẹ̀dínkù dé bá iye àwọn aláboyún tí wọ́n pàdánù ẹ̀mí wọn lákòókò tí wọ́n bá ń rọbí. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ayẹyẹ dídáàbòbò àwọn ìyá ti ọdún 2021 ló ní èròǹgbà títọ́jú ìmọ̀lára àti ìlera àwọn obìnrin ní rírí ìtọ́jú, pàápàá lásìkò ìlóyún àti ìbímọ, àti ṣíṣe ètò ìfètòsọ́mọbíbí kí wọ́n lè ní ìlàlọ́yẹ̀ tó péye fún ìlera tó dára fún ìyá àti ọlẹ̀ inú wọn lásìkò ìlóyún. Àpéjọpọ̀ àwọn obìnrin ọ̀hún láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Cross River ló jẹ́ láti mú ìlérí wọn ṣẹ ní dídín ikú àwọn aláboyún kù lásìkò ìbímọ. Àwọn akópa nínú ètò náà fi ìdùnnú wọn hàn bí ọ̀pọ̀ ti sọ pé àwọn kò tíì kópa nínú irú ètò bí èyí rí, nítorí ó ti jẹ́ kí wọ́n ní ìmọ̀ tó péye nípa bí àwọn obìnrin ṣe lè tọ́jú ara wọn ṣáájú, lásìkò àti lẹ́yìn ìbímọ. Olùbánisọ̀rọ̀ tí ó jẹ́ àlejò àti àwọn olùsọ̀rọ̀ láti iléeṣẹ́ ìjọba, àjọ ìlera àgbáyé ti WHO àti àwọn àjọ mìíràn tó ń ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ àwọn obìnrin ló panupọ̀ pé ó ṣe pàtàkì kí gbogbo àwọn tọ́rọ̀ kàn pé wọ́n ṣèrànwọ́ láti dáàbò bo àwọn òbí àti àwọn ọmọ wọn. Àwọn obìnrin ọ̀hún ló wáá fi orin dá ìjókòó náà lárayá ní fífi ìdùnnú lọ sílé pẹ̀lú àwọn ẹ̀bùn ìbímọ níbi ètò ọ̀hún. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Kò ní jù báyìí lọ nínú ìròyìn wa fún ti àkókò yìí. Ẹ pàdé wa lọ́la fún àkọ́tún ìròyìn mìíràn. Títí gbà náà, Ayọ̀adé Elégbèdé lóníròyìn. Ire o.